Tògùn tògùn ọdẹ alára àtúndé.
Àtúndé o.
Tọgbọ̀n tọgbọ̀n ọdẹ ajérò àtúnwọ̀lú bìbà.
Ẹ kú kalẹ̀, gbogbo yín la kí.
Òfin kan lójú orin ta kédékédékédé ọdẹ ọwárangún àga, ẹ kú kalẹ̀ níbi gbogbo tí afẹ́fẹ́ fọ́nrán yìí bá ń fẹ́ dé o.
Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí gbogbo yín pátápátá ńlá kí o.
Ẹ wí fáwọn àkísùpọ̀ ọmọ oníbọn. Ẹ sọ fáwọn ọ̀gọ̀gọ̀ gọ́rọ̀bì gọ́rọ̀bì ọmọ òde Ìjẹ̀ṣà.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ díẹ̀díẹ̀ o.
Ẹ wí fáwọn ṣògòdò fíòfíò ọmọ onítàgé ọ̀lẹ́lẹ́ wípé ìjìnlẹ̀ ọ̀rọ̀ tó ti kalẹ̀ sótù fẹ̀ lónìí.
A tún ti dé bá a ṣe ń dé o, ẹ kú kalẹ̀.
Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá káàkiri àgbáyé, mo kí yín wípé ẹ kú kalẹ̀ o.
Gbogbo yín pátápátá ńlá kí o.
Mo wú níre, mo gbà á ládùúrà wípé ògo ayé gbogbo wa pátápátá, ayé ò ní bò mọ́lẹ̀ o.
Àṣẹ wà, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu, ẹ máa yọ̀ mu.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Ohun tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí lágbára púpọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀kan lára àwọn àṣírí ìjìnlẹ̀ nípa èèwọ̀ tó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀dá ènìyàn la fẹ́ mẹ́nubà lọ́jọ́ tòní. Kí ni àṣírí tó ń bẹ lára kàìnkàìn tí ènìyàn fi ń wẹ̀? Kí ni kàìnkàìn gan fúnra ẹ̀? Kí ló ní í ṣe pẹ̀lú ìṣẹ̀dá ènìyàn lóde ayé? Gbogbo ẹ̀ lẹ́ ò gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Ẹ̀yà àmúbẹ́rù àtìwé kẹ́ ẹ máa kọ́lẹ̀ o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kàrẹ̀ láì.
Ó yá, ẹ wá nǹkan fìdílé láti gbọ́ tuntun àjá àbálẹ̀ tí mo tún mú wá lọ́tẹ̀ yìí.
Ẹ mú bẹ́rù àtìwé kẹ́ ẹ máa kọ́ o, ó ṣe pàtàkì.
Ẹ wo ọjọ́ tá a bá bímọ tuntun sílé ayé, ó di dandan kí wọ́n fi kàìnkàìn wẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́.
Ọjọ́ tí ènìyàn bá dàgbà tó dògbó tó lọ bí àgbáńrè, kàìnkàìn náà ni wọ́n fi wẹ̀ o.
Ó di dandan kí wọ́n fi kẹ̀kẹ́ wẹ̀ kán tó sìn.
Kò sí ọjọ́ ọ̀hún lóde ayé téèyàn ò fi kàìnkàìn wẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àṣírí wo ló wá wà lára kàìnkàìn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló lógo tí ògo rẹ̀ sì dáa, ṣùgbọ́n fúnra rẹ̀ ló fi ògo ara ẹ̀ tọrẹ.
Kábíyèsí Olódùmarè.
Ó fi ògo ara ẹ̀ ṣe pàṣípààrọ̀. Gbogbo etí tó ń gbọ́ àtọ́jú tó ń wo fọ́nrán yìí, ayé ò ní fi ògo yín ṣe pàṣípààrọ̀ lágbára Olódùmarè.
Àṣẹ wà, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Ẹlòmíràn kò mọ̀ wípé kò dáa kí ènìyàn méjì ó máa fi kàìnkàìn kan wẹ̀.
Pínrínpínrín, kò da nǹkan tí ò dáa ni.
Àti kàìnkàìn ìbílẹ̀ àti kàìnkàìn ìgbàlódé, èyíkéyìí tó fi ń wẹ̀, kò dáa kẹ́yìn méjì ó máa pín in lò.
Ìwà burúkú gbáà ni, kò dáa.
Ẹ wo ọkọ ò gbọ́dọ̀ lo kàìnkàìn ìyàwó ẹ̀.
Pínrínpínrín.
Pàápàá jùlọ bí obìnrin bá ń ṣe nǹkan oṣù tó wáá fi kàìnkàìn wẹ̀, kò sí kí obìnrin ó má fi kàìnkàìn wẹ̀ ojú ara ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí ọkọ ẹ̀ bá jẹ́ ẹni tó ń lo nǹkan ìbílẹ̀ fún ọrọ̀ ajé tàbí ìṣọ́ra, tó bá fi kàìnkàìn ọ̀hún wẹ̀, iṣẹ́ ọ̀hún ti bàjẹ́ lára ẹ̀.
Ó ti bàjẹ́ tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́.
Ẹ wo ìyàwó ò gbọ́dọ̀ fi kàìnkàìn ọkọ ẹ̀ wẹ̀.
Pínrínpínrín.
Bẹ́ẹ̀ náà ni ẹ̀gbọ́n ò gbọ́dọ̀ fi kàìnkàìn àbúrò ẹ̀ wẹ̀.
Tí ò dáa níṣẹ́.
Àwọn mìíràn á ní àwọn nífẹ̀ẹ́ ara wọn dénúdénú. Ẹ wo ìjìnlẹ̀ ọ̀rọ̀ ò ní kẹ́ ẹ má fẹ́ràn ara yín dénú o.
Àbí o.
Ṣùgbọ́n kàìnkàìn kan tẹ́ ẹ fi ń wẹ̀ yìí lè fa oríṣiríṣi ogun sínú ayé yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ̀sẹ̀.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Bàbá ò gbọ́dọ̀ lo kàìnkàìn tọ́mọ ẹ̀ fi ń wẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọmọ ò gbọ́dọ̀ ló ti bàbá ẹ̀.
Kò dáa sẹ́, kò dáa, kò dáa, kò dáa.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sògùn bà, ẹ máa yọ̀ mu.
Ẹ máa yán ọmú, ẹ máa gbé mu, ẹ máa gbé mu.
Ẹ wo wọn a máa fi kàìnkàìn gba ògo ènìyàn lóde ayé o.
Kábíyèsí Olódùmarè.
Ọ̀rẹ́ mi, wá gbọ́, kàìnkàìn tí wọ́n fi wọ ìwọ nígbà tán bí ọ sáyé, níbo lo mọ̀ tí wọ́n fi sí? Ìgbà tó dàgbà tán, ó bẹ̀rẹ̀ sí ní lọ láti ilé wòlíì kan sí kejì, ó ń lọ ilé àáfàá kan sí kejì, ó ń torí òkè kan bọ́ sórí òkè mìíràn. Ó gbàdúrà títí tí, ṣùgbọ́n pàbó ni gbogbo ẹ̀ já sí.
Àṣírí.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Ẹlòmíràn ní ìsọkúsọ ní ìjìnlẹ̀ ọ̀rọ̀ ń sọ.
Àwọn alábòsí.
Àkíyèsí tí ẹlòmíràn ò ní ló fa ogun sínú ayé ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ò lákèésí pàápàá.
Ẹ wo bí plọ́ọ̀gì ọ̀kadà kan bá yọ dànù, ọ̀kadà ọ̀hún ò lè kúrò lójú kan o, àyàfi tí wọ́n bá ti ọ̀kadà ọ̀hún.
Kò sí Júpítà tó lè gbé kó mbẹ́.
Ó sì níye wàhálà tí ẹni tó ní ọ̀kadà ó ṣe kó tó ti ọ̀kadà ọ̀hún débi tí ń lọ.
Yóò làágùn lóríṣiríṣi.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Bí plọ́ọ̀gì mọ́tò bá yọ dànù, mọ́tò ọ̀hún ò lè kúrò lójú kan o.
Ta ló fẹ́ gbé kó mbẹ́ sẹ́?
Ẹ wò ó, plọ́ọ̀gì oríire ẹlòmíràn ti yọ dànù.
Tipẹ́tipẹ́.
Plọ́ọ̀gì ògo ayé ẹlòmíràn ti yọ dànù.
Tipẹ́tipẹ́.
Ìdí rèé tí ò fi kúrò lójú kan o. Ó wá ń pòyì lójú kan bí odò adágún, kò sì fura.
Àṣírí ni, kò sì fura.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó ń dán lóhùn.
Ìyá ẹlòmíràn gbé fún ènìyàn kí wọ́n bá wẹ̀ nígbà tó wà ní kékeré.
Ó ó.
Kàìnkàìn tí wọ́n fi wẹ̀ yìí, ìyá tó bí kò mọ̀, bẹ́ẹ̀ ni kò mọ ibi tí wọ́n fi sí.
Kábíyèsí.
Èyí ló sì ń fa ìdààmú sínú ayé ọmọ yìí nígbà tó dàgbà.
Ṣé ń gbọ́? Àṣírí ńlá rèé o.
Ẹ wò ó, gbogbo ẹ̀yin ìyá tẹ́ ẹ máa ń gbọ́mọ yín fún ènìyàn kí wọ́n bá yín wẹ̀, ẹ fura o.
Ẹ fura o, ìkìlọ̀ pàtàkì ni.
Ẹ máa tọ́jú kàìnkàìn tẹ́ ẹ fi ń wẹ̀ ọmọ yín dáadáa.
Ìkìlọ̀ pàtàkì tẹ́ ẹ sanwó fún nù.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ mu.
Ẹ máa yọ mu, ẹ máa yọ mu.
Báwo wá la ṣe ń tọ́jú kàìnkàìn tí ènìyàn fi ń wẹ̀? Níbo gan ló yẹ ká tọ́jú ẹ̀ sí?
Ibi tá à ń lọ gan la dé yìí.
Ẹ wò ó, àwọn bàbá wa nílẹ̀ káàárọ̀ òjíire máa ń ṣe kinní kan.
Kí ni wọ́n máa ń ṣe? Sọ fún wa ká gbọ́.
Tí ọmọ bá wà ní kékeré, kàìnkàìn tí wọ́n fi ń wẹ̀ ọmọ yìí, wọ́n ó dáa jọ títí tí ó fi pọ̀. Wọ́n ó wàá sun níná, wọ́n wàá da irú ẹ̀ sínú ìpara tọ́mọ ọ̀hún fi ń para, wọ́n sì máa fi pa ọmọ náà lára.
Àṣírí.
Àwọn mìíràn ó gbẹ́ ilẹ̀ tó jìn dáadáa, wọ́n sì rí kàìnkàìn ọ̀hún mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀ ni.
Ẹ wò ó, kàìnkàìn tá a fi ń wẹ̀ ọmọ, a kì í dà á sódò, pàápàá jùlọ odò tí ń sàn.
Kódà.
Nítorí pé ayé le o.
Ayé mọ̀ le gan.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọ́n bẹ́ẹ̀ ń bí pẹ̀lú ẹ.
Bí ènìyàn méjì bá ń pín kàìnkàìn kan wẹ̀, a máa fa àmì ìkórira sí ènìyàn lára o.
Bẹ́ẹ̀ni o,
Ènìyàn a máa tibẹ̀ jogún àmì ìkórira dáadáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó ti ṣẹlẹ̀ tá a ti gbọ́ dáadáa.
Ènìyàn a máa tibẹ̀ gba àbọ̀dé alábọ̀dé sára. Tí ayé bá ń bá ẹnìkan fà á, tí ìwọ bá mú kàìnkàìn ẹ̀ tó o bá fi wẹ̀, ẹ jọ máa pín ogun tó bá tibẹ̀ jáde ni o.
Ó gbé jombo ń tiẹ̀ nu.
Owó oníre, mo gbà á ládùúrà, ogun ológun ò ní di ti gbogbo wa pátápátá o, láṣẹ Elédùmarè.
Àṣẹ wá, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Ẹ wò ó, ẹlòmíràn á ní wọ́n ti ríran sóhun wípé ènìyàn gíga lòun lóde ayé.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíràn àti ẹ̀ ní òun máa ń làlá wípé olówó àti ọlọ́lá ni òun, ṣùgbọ́n ojoojúmọ́ lòun tinú ogun kan bọ́ sí òmíràn.
Kò sí rọ́ńbẹ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kàìnkàìn tí ìwọ àtọ̀rẹ́ rẹ̀ ń pín lò, ó lè jóun ní ń fa ogun sínú ayé rẹ o, tí ò sì jẹ́ kí àlá rẹ ó ṣẹ lóde ayé.
Àṣírí nù. Àṣírí nu, mọ́ dára rẹ láàmú mọ́.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Kàìnkàìn àájò tí wọ́n fún ẹlòmíràn wípé kó fi wẹ̀, kó tọ́jú ẹ̀ dáadáa, bó ṣe fi wẹ̀ tán, orí àtàn ló lọ dà á sí.
Ṣé ń gbọ́?
Ìdí nìyí tí mo fi máa ń sọ fún àwọn ènìyàn wípé kàìnkàìn àjò tí wọ́n fún ọ, tó o bá ti fi wẹ̀ tán, jó o níná tàbí kó o rì í mọ́lẹ̀ ní o, tàbí kó o dà á síbi tí ojú ò ní tó.
Simple as ABC. Ó simple gan, jóná tàbí kó o dà síbi tójú òní tó.
Àyàfi eléyìí tí wọ́n bá ní kó o jù sódò tó o bá fi wẹ̀ tán.
Nìkan ló kù, ó tán.
Ẹ wò ó, kò dáa kí ènìyàn ó máa pín kàìnkàìn wẹ̀ o.
Pínrínpínrín.
Ènìyàn á máa tibẹ̀ gba àbọ̀dè burúkú sára ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kódà ènìyàn lè tibẹ̀ gba àrùn alárùn sára ẹ̀ tàbí ọfà gan pẹ̀lú.
Èèyàn lè kó fo, lè kó pimples.
Ènìyàn lè tibẹ̀ jogún àmúbọ́, òṣì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣé ń gbọ́?
Ogun ológun ò ní di tiwa lágbára Olódùmarè.
Àṣẹ wà, àṣẹ o.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ mọ̀ yọ̀ mu.
Ẹ máa yọ mu, ká ẹ máa gbé mu.
Ẹ wò ó, ẹ subscribe sí YouTube channel wa.
Ó ṣe pàtàkì.
Ẹ tẹ̀lé wa lórí Facebook.
À ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa, a ó sì dá yín lóhùn lẹ́yẹ òsọ́kà.
A ní waste time yín rárá rárá rárá.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán, tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Àlọ́pọ̀lọ́ rẹ̀ ń wò ní jọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kárẹ̀ láì.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ mọ̀ yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu tó o dìgbà o. Ẹ pàdé wa nù fọ́nrán mìíràn o. Ire o.